Ẹ jẹ́ kí n máa kí yín káàbọ̀ sí ìkànnì MC Love TV, níbi tí a ti máa ń yànnàná àwọn nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Ní a tún yànnàná nǹkan tí ó ṣe wá láǹfààní, tí ó tún mú kí ìrìn àjò ìfẹ́ wa ó tẹ̀síwájú. Òní, a sọ̀rọ̀ nípa àwọn àpẹẹrẹ tá a lè rí nípa àwọn stubborn couple. Stubborn couple, yálà ọkùnrin ni tàbóbìnrin. Ṣe mọ̀ wípé tá a bá pè kán ní couple, àtọkùnrin àtobìnrin òun là ń bá wí. Àwọn tó stubborn nínú couple, àwọn àpẹẹrẹ tá a lè rí tá a fi mọ̀ wípé ṣé stubborn couple ni wá ni àbá kìí ṣe stubborn couple, òun ni a fẹ́ gbéyẹ̀wò lónìí. Alákọ̀ọ́kọ́ àpẹẹrẹ tá a kọ́kọ́ máa ń rí tá a bá jẹ́ stubborn wife àbá jẹ́ stubborn husband, táwa méjèèjì tá a wá parapọ̀ tá a di stubborn couple. Àpẹẹrẹ àkọ́kọ́ ni wípé a kì í lè sọ̀rọ̀ àforíjì. Bí wàhálà kan àbí bí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, a kì í fẹ́ tọrọ àforíjì, a kì í tọrọ àforíjì bí tí wù tí mọ̀. Sẹ́rí, yálà ọkùnrin ni àbóbìnrin, ẹni tí ó bá ti jẹ́ wípé kò kì í like kó máa apologize tàbí kó máa tọrọ àforíjì lọ́wọ́ olólùfẹ́ rẹ̀ tàbí lọ́wọ́ èèyàn, irú ẹni bẹ́ẹ̀ kò lè ever be a good wife or a good husband. Rather, ó máa jẹ́ stubborn wife or stubborn husband ni. Ká máa apologize, ká máa tọrọ àforíjì, ó wà lára àpẹẹrẹ àkọ́kọ́. Ẹni tí kì í bá ti tọrọ àforíjì tàbí tí kì í apologize, irú ẹni bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé stubborn wife tàbí stubborn couple náà máa jẹ́ láwọn méjèèjì. Àpẹẹrẹ tẹ́ tún lè rí lára rẹ̀ ni wípé wọ́n ó mọ ní ìkùnsínú tàbí gbé ìjà sínú fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tàbí ọ̀pọ̀lọpọ̀ oṣù. Tẹ́ bá rẹ́ni tó ń sọ fún yín wípé láti last year ló ti ṣẹ̀ mí, kò dẹ̀ tán nù mí, tàbí láti last week ló ti ṣẹ̀ mí, kò dẹ̀ tán nù mí, irú ẹni bẹ́ẹ̀ ò lè ever be a good wife or a good husband. Bẹ́ẹ̀ ni, stubborn wife, stubborn husband nírú wọn máa jẹ́. Tá bá parapọ̀, wọn á di stubborn couple. Ẹni tó bá ti jẹ́ pé ó máa ń mú grudges, ó máa ń jẹ́ kó develop nínú òun for days, for months, for years, tí kì í foríjìn, tí ò láforíjìn pẹ̀lú ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò lè ever be a good wife or a good husband. Ara àwọn àpẹẹrẹ tẹ́ ẹ̀ mọ́ rí lára stubborn couple or stubborn wife or stubborn husband nìyẹn. Èyí tó tún dàbí rẹ̀ tó jẹ́ àpẹẹrẹ tẹ́ ẹ máa rí lára stubborn wife tàbí stubborn husband táwọn méjèèjì ó fi parapọ̀ tàbí di stubborn couple ò ní wípé àwọn méjèèjì wọn kì í jọ ní àjọsọpọ̀ nípa ètò ìṣúná wọn. Mine is mine, yours is yours. Àwọn méjèèjì kò ní sí àjọṣepọ̀, àjọsọpọ̀ tó gúnmọ́ nípa ètò ìṣúná, financial aspect of them. Àwọn méjèèjì wọ́n máa take it personal. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe é, wọ́n padà di stubborn wife and stubborn couple ni. Bẹ́ẹ̀ ni. Èyí tó tún wá dàbí rẹ̀, tẹ́ bá rẹ́ni tó jẹ́ wípé tí ó bá tiẹ̀ apologize tàbí tí ó bá tọrọ àforíjìn, bí normal normal, tí ó bá tọrọ àforíjìn àbí tí ó bá apologize, irú ẹni bẹ́ẹ̀ máa ń feel reluctant kó tó di pé yóò tọrọ àforíjìn. Irú ẹni bẹ́ẹ̀, stubborn wife tàbí stubborn husband ni ó padà jẹ́. Bọ́n bá ti wá pàdé, wọn di stubborn couple. Ẹni tó bá tún wá jẹ́ wípé òun ló máa ń jẹ́ last say nínú argument, pé kò sẹ́ni tó lè sọ, títí ẹ̀ ní ó ṣẹ, tó jẹ́ wípé títí ẹ̀ ló máa ń ṣẹ ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ sì ni òun ló máa ń right ní gbogbo ìgbà, irú ẹni bẹ́ẹ̀ ò lè ever be a good wife or a good husband. Stubborn wife, stubborn husband náà máa ń jẹ́. Bọ́n bá padà pàdé, wọ́n di stubborn couple. So tó bá ti jẹ́ wípé ìwọ n tó bá ti sọ lábẹ́ gé, tàbí n tó bá ti rò ló ń wò pé ó right ní gbogbo ìgbà, you always right, you can never be a good wife and a good husband o, torí pé Ọlọ́run ọba nìkan lọ́ba tó pé. Tó bá ti wá wò wípé gbogbo nǹkan tó ọba ti sọ òun ló right nínú argument, òwò gangan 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 náà ni òun ni wọ́n ní final say, ìwọ ló right, ìwọ ló mọ́ right ní gbogbo ìgbà, ní Mr. Right àbí Mrs. Right, you can never be a good wife or a good husband. You will rather be a stubborn wife or a stubborn husband. Eléyìí ni ẹ jẹ́ ká kíyèsí, torí pé a lè mọ̀ọ́mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ bá a ṣe mọ̀ ní ìsìn, ẹ jẹ́ ká kíyèsí, ká sì ṣiṣẹ́ lé lórí, ká má bàa di stubborn couple. Olúwa wà pẹ̀lú wa. Ẹ gbìyànjú láti share fídíò yìí, kẹ́ comment, kẹ́ sì like. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa.
MC Love TV, Ọlọ́run ò ní jó bàjẹ́ fún yín. Thank you so much. We really love you. Thank you. Bye bye.
MC Love TV.